Ní kúre. Gani, ó máa rìn lọ ní ilẹ̀ Yorùbá ni, máa rìn lọ. Kẹ́nikẹ́ni má fi ra ìwé ààrẹ, ààrẹ pọ̀nmọ́, ààrẹ tí ń pẹlẹ́dẹ̀. Wọ́n fi èèyàn kan jẹ olú ọdẹ ní ìlú kan. Ńgbà tí wọ́n á ní olú ọdẹ àárí ẹ, kó tiẹ̀ kó wọgbó lọ, kó pàgàlà, kó perin. Ó ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ó ní èmi rèé, olú ọdẹ tí ń jí papọ̀ mọ́, ààrẹ jọ̀lọ́. You are now compare yourself with Sunday Igboho. Wèrè kan bá jáde síta, ó ní ògo OPC ní Sunday Igboho ń lò. Kà á dáa fún yín. Èní ọjọ́ ìsinmi, àyájọ́ èní tó jẹ́ ọjọ́ ìsinmi, ẹ̀ ní sinmi, ẹ̀ ní nísinmi, ẹ̀ ní nísinmi. Bàbá mi Gani Olóyèdè, my number bí ṣé kí n fún yín ní nọ́mbà mi ni àbẹ́ ẹni lọ́wọ́? Ẹ̀ ní nísinmi. Bí èní ṣe jẹ́ ọjọ́ ìsinmi, ìsinmi máa jìnnà sí gbogbo ẹnikẹ́ni tó bá dìde tó ń dìtẹ̀ Sunday Igboho, torí pé Sunday Igboho dìde fún ìran Yorùbá, fún ìran ẹ̀. Ẹ̀ ní nísinmi. Àgánràndì nísinmi o. Olódùmarè má jẹ́ kí ọ̀tá Yorùbá ó nísinmi o. Gbogbo àwọn tó ń ṣe inú dídùn sí pípa tí Fúlàní pa wá ní ilẹ̀ Yorùbá, ọba mi òkè má jẹ́ ó nísinmi o. Ẹran kò jẹ́ kì í nísinmi. Ọ̀tá ilẹ̀ kóòtù òjíire, ẹ̀ ní nísinmi. Ara ò ní tù yín. Ẹni bí ni yín, ẹni bí ògo OPC ní Sunday Igboho lò. Ṣé Sunday Igboho wá yín lọ gbàyàwó oníyàwó rí? Ṣé ẹ gbọ́ pé Sunday Igboho ó gbọ́kọ lọ́wọ́ ọlọ́kọ rí? Ẹ gbọ́ rí ẹ̀ rí? Jagunjagun yàtọ̀ sí jagunjagun, yàtọ̀ sí tọ́ọ̀gì. Ǹgbà tó ṣẹlẹ̀ ṣe lẹ́kìtì mi báyìí, ǹjẹ́ ẹ gbọ́ pé ọmọ ìrù ẹkùn kan, ọmọ Sunday Igboho gan, wọ́n lu àṣẹ tọ́ọ̀gì? Kí tẹ̀yìn ò bá ń ṣe tọ́ọ̀gì, kílẹ̀ wá dọ̀dọ̀ Jonathan, kílẹ̀ wá dọ̀dọ̀ Òbí? Ẹ ní nísinmi. Sunday Igboho superstar thug ni, and we love him like that. We love him. Ọmọ ní máa ń sìnkú roko, àwa la máa sìnkú gbogbo ẹ̀yin ọmọ OPC, ẹ̀yin OPC títí yàtọ̀. Ọ̀dàlẹ̀ people's corruption, ọ̀dàlẹ̀ people's confusion. Ẹ ti confuse. Ògo tẹ̀ ń lò ẹ, gbogbo ẹni bá ti jáde ń sì àgẹ́sì wọn, ó lè ní OPC mú nígbà kan. Ìgbà tó ń nà á, gbogbo èèyàn ló lè àbẹ́yìn gan, ó lè, ó lè, ológo dákúdákú, ológo tí ń pọmọ Yorùbá tí fi ń lògbà, ológo tí ń wọ́ ọmọ ọlọ́mọ, tó fẹ́ wọ́ ọmọ ọlọ́mọ, wọ́n wọ́ pm wá kọ́nà. Àwa ò ní, we will not take you serious again, but the more tá a bá ṣe ń rí yín, tẹ́ bá ṣe ń jáde, làá máa fòye létí. Wèrè kan jáde síta, mi rò pé ó bímọ, torí tó bá jẹ́ pé ó bímọ ni, wọ́nranwọ̀nran tó jáde síta tó wá ń sọ yìí kò ní sọ ọ́. Tó bá jẹ́ pé ó bímọ níṣẹ́, abẹ́ ìgbádùn mi. Wóróworó tó jáde síta tó ń sọ, àwọn wà ní ìlú òyìnbó, ààrẹ ló ń fún wọn lórí ọ̀fẹ́ àti máa padà wálé. Ẹ ti mọ̀ pé lára àwọn tí ààrẹ lọ ń bá mọ́ tó ń fún ní wọ́kọ́nà, yọ̀dí ẹ, ọmọ yọ̀dí ẹ, àrà fẹ́ sán. Tí ènìyàn bá lè jagun, tí ò bá lè jagun nugbó, ájà lè jagun obìnrin. Ẹni nísinmi. Ara ò ní rọ̀ yín láṣẹ Olódùmarè. Ẹ̀yin ẹni bí mo fẹ́ mú píṣọ ẹni yẹn kí n fi wọn bọ̀, tó dà pé network yẹ òun ní. Ẹ sáré wò ó, ẹ ti róbìnrin yẹn, ẹ máa yìí mú gbọ́ ibọ̀ lórí YouTube, kẹ́ ẹ wo ẹlẹ́yà ẹ̀. Wọ́nran wọ̀nran ló ń sọ òun lẹ́wọ̀ yìí. Àwọn aṣẹ́wó, bóyá London ló wà ní, bóyá France ló wà. Àwọn aṣẹ́wó tí Gani lọ ń bá lọ́hùn, àwọn aṣẹ́wó rè lára àwọn ẹ̀rí, lára àwọn aṣẹ́wó. Gani ti fi jẹ oyè, ó fi oyè gba pátá nídìí wèrè. Òfò ní gbogbo yín máa ṣe òfò. Àgẹ́rẹ́dì nísìnyí sẹ́, èpè èpè la máa fi sí Gani lọ kúrò nílẹ̀ yìí o.
Bàbá mi Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, bàbá wa Olúbàdàn, Adéwọ̀lú, iyì wọ̀lú, ògo wọ̀lú, adùn wọ̀lú, ẹ̀yẹ wọ̀lú, oyin wọ̀lú, iyọ̀ wọ̀lú, ìdùnnú wọ̀lú. Rasheed Ládọjà, the Olúbàdàn of Ìbàdàn land, bàbá wa Òrùmọgẹ́gẹ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, mo ṣe kábíyèsí fún gbogbo orí adé o. Bàbá wa Olúgbọ́n Tilégbọ́n, Ọba Francis Ìṣọ̀lá Àlàó, bàbá Ìgbòho, tí ẹ̀ ń gbọ́ mi sà, ọwọ́ àtàjèrò èwì ìtàdó, bàbá wa ọwọ́ Ọbọ̀kún, bàbá wa Ẹ̀gbá àtàlákè Alákè tẹ̀gbá, àtẹ̀yìn ọba kàǹkàǹkàǹkàǹkà ní ilẹ̀ Yorùbá, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Lásìkò títí yín, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ogun tó ń jà wáyé lásìkò títí yín, lógun ọ̀run máa ṣẹ́gun ẹ̀. Ẹ má pe ìpàdé kẹlẹ́fẹ́ pé Sunday Ìgbòho àti Gani papọ̀ o, kò jọra wọn o, torí àwọn wèrè kan ti ń gbègbèsẹ̀ pé àwọn máa lọ sọ́dọ̀ Onírìṣà, àwọn máa lọ sọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, àwọn máa lọ sọ́dọ̀ bàbá wa Olúbàdàn Èwe Adó. Wọn pe gbogbo àwọn ọba yẹn papọ̀ pé kán pe Gani àti Sunday Ìgbòho kán wá parí ìjà. Ìgbòho bá Gani jẹ́ o, a ò ready láti parí ìjà pẹ̀lú wèrè. Ẹ má bínú, network yẹn ló ń ṣe rough. Àwọn tí Ìgbòho ń bá jà lọ́wọ́ lé àwọn tó yọ ilẹ̀ Yorùbá lẹ́nu, tó ń jí ilẹ̀ Yorùbá gbé, tó ń jí ọmọ Yorùbá gbé, tó ń wa kùsà wa, ohun tí Ọlọ́run yọ̀ǹda fún wa ká máa fi ṣe ìgbádùn, tó jẹ́ pé àwọn náà ń jèrè ẹ̀, tó tún pa ìran Yorùbá, òní Sunday Ìgbòho ń bá jà lọ́wọ́. Ṣé ẹni tí Gani? Gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá lẹ mọ̀ pé kì í ṣe Yorùbá. Bàbá ẹ fẹsẹ̀ rìn wọlé ni. Ẹ̀yin bàbá wa tó bá gbé wá, ẹ má gbà. Ṣé gbọ́ mi? Òkùnkùn àtìmọ́lẹ̀ ò lè ṣe papọ̀. Òkùnkùn ní Gani ní ilẹ̀ Yorùbá. Chief Mrs. Ààrẹ Gani Adams, Ààrẹ Jọ̀lọ́ọ̀f, òkùnkùn ní nílẹ̀ Yorùbá. Ìbànújẹ́ ló jẹ́ fún wa pé Ọlọ́run ti ẹ̀gbá láàyè ó jókòó sí ilẹ̀ Yorùbá. Sunday Ìgbòho ló ń tanná ìmọ́lẹ̀ tó jẹ́ ká ìran Yorùbá máa mọ ọ̀tá wọn náà. Àwọn tá a rò pé ọ̀rẹ́ ni wọ́n, àwọn tá a rò pé ọmọ ọkọ ni wọ́n, ìwà àti ìṣesí Sunday Ìgbòho jẹ́ ká mọ̀ pé lóòótọ́ lódodo, eléyìí ọ̀tá wa ni. Yorùbá dẹ̀ sọ wípé ọmọ wa gbà kàrà wá gbà dúdú, òun ló máa mú kí ọmọ máa fẹ́ràn ènìyàn dáadáa. Ẹni tó ń gbà wá lẹ́nu ikú ó yàtọ̀ sẹ́ni tó ń tì wá sẹ́nu ikú. Àwọn sọ wípé ogun ò tí ì jalè Yorùbá, pé ó dìgbà tí onílé ò bá nílé gbé mọ́, tí gbogbo Yorùbá bá sá káàkiri, Gani á lè lọ sign contract pẹ̀lú àwọn Fúlàní pé gbogbo Èkó sí Ìbàdàn yẹ ẹ yọ̀ǹda ẹ̀ fóun. Ta ló ń sọ̀rọ̀ ẹ? Prince Adéwálé Adélájà, go and tv ẹ̀ṣẹ́ rí o lè kọ́nà nílẹ̀ lè dúró mú. Wèrè wèrè ní ẹ wèrè wèṣẹ́ bàbá yín gan, ṣé kìí ṣe olè ní? Ṣé Gani ò jalè ní? Abẹ́fẹ́ ká túṣu dẹ́sàlẹ̀ kòkò, ṣé ká túṣu ká wádìí ẹ̀dẹ́ ìtìrẹ́ ròdù, ká wádìí ẹ̀dẹ́ mú Mushin? Ṣé kò jalè nígbà tó kọ́ káfíńtà? Àbáyé ẹ fẹ́ rún ni ẹ̀yin ọmọ àlè tó ti kórí yín sábẹ́. Ẹ̀yin kábíyèsí wa, ẹ dákun, ẹ dábọ̀, ìlú ò ní bàjẹ́ lé àsìkò títí yín. Ìgbòho ò bẹ́nikẹ́ni jà. Ọmọ ládé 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 aláàfin ọ̀ládé adé aládìkú la gbàfà láàfin ọmọ aládé iṣẹ́ṣẹ́ fún ọmọ bẹ́wúrẹ́ yín bá sọnù ẹ wá, bágùtàn yín bá sọnù ẹ wá, bó ṣe mùsùn yín ló sọnù ẹ wá. Ṣùgbọ́n tọmọbìnrin tó níwájú tó lẹ́yìn tó bá kọjá níwájú ilé aládìkún, wọ́n máa ń fi irú wọn ṣaya ni. Àwọn lọmọ aládé iṣẹ́ṣẹ́ ẹ fún àwọn ìṣòlè.
Ṣé gbọ́ mi? Ní symbol wọn yìí jalè. Ó lè ní bàbá Gani jà tó fi sáwá sí Arigidi. Ẹ lọ bèrè ìtàn, gbogbo èyí tẹ́ tẹ̀lé lẹ́yìn. Òun gán jalè ní Mushin kó tó wá lọ bàbá Dr. Frederick Fáṣẹ̀hún, kó tó lọ àwọn bàbá yẹn lọ́wọ́. Wèrè obìnrin tí mo fẹ́ fi píṣọ̀ ìwọ̀n yẹn rí, mo ṣì ń bọ̀ lórí ẹ̀. Ó ní láti 17 years, ṣé 17 years díẹ̀? Iṣẹ́ rí tó bá ti ń parọ́ díẹ̀díẹ̀ náà máa máa tú àṣírí irọ́ wọn. Ó ní láti 17 years ní Gani tí ń jàjà ìgbára. Ṣé 17 years ní àbí 11 years? Ẹ jọ̀ọ́, ẹ bá mi ro, ẹ bá mi wo 33 years mọ́ 17 years, kí ló máa fún wa? 33 years. OPC ṣe pé 33 years lénìí, that is 50 years. Mo sọ fún yín, wèrè dẹ̀ ń claim pé òun 56. Àwa mọ̀ délédélé. Ṣe gbọ́ mi? Àwa mọ̀ Gani ó ìran ó lè ní, kì í ṣe Yorùbá. Ẹjẹ́ abira wa léèrè, symbol Yorùbá wo lẹ rí lára ẹ̀? Kò sí. Mo ṣe ń pe bàbá Tinubu, we must take Gani to court. A wá tú àṣírí ẹni tó pa bàbá Bọ́lá Ìgè yẹ gangan fún wa. Yeah. Níbi tí Sunday Igboho ti gba 45 million yẹn, á wá tú àṣírí, á wá tú àṣírí àwọn ọmọ olè rádaràda. Àwọn ọmọ ọdún 4, ṣé 16 ló pè é ní àmì 16 ló ti ń ja ìjà ìgbára. Ngbàwo náà dá OPC lẹ̀? Ṣé ìgbà tó dá OPC lẹ̀, ṣó wà ń bẹ̀ ni? Òfò lẹ́ máa ṣe gbẹ̀yìn, òfò. Ẹ ní nífọ̀kànbalẹ̀. Gbogbo ẹni tó bá ti ní pé ìran Yorùbá ò ní nífọ̀kànbalẹ̀, ẹ ní nífọ̀kànbalẹ̀. Bàbá mi Ọ̀jájá, please, mo mọ̀ pé ẹ̀yin gan ò ní ráyè fún rọ̀bọ̀rẹ́bẹ́. Ẹ mọ̀ tó wà ńlẹ̀ náà, bí ìran Yorùbá ṣe máa survive tí ìlú ò ní túmọ̀ yín lórí. Ilẹ̀ Yorùbá ó máa gbòòrò lásìkò títí yín ní bàbá wa Ọ̀jájá Ògúnlùsì àti bàbá wa Olúbàdàn Alákétẹ̀gbá, Olúgbọ́n tílé gbọ́n àti ẹ̀yin ọba kàǹkà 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 kàǹkà. Gbogbo yín náà lọ ọmọ burúkú ti lo ìgbéraga sí. Gbogbo yín ló ti lo ìgbéraga, ló ti lo ìgbéraga sí. So aníbíire là wà. Ẹ wo ṣe tọmọ yín ń ṣe, Májàsọ́lá Sunday Ìgbòho, ẹ wo ṣe tó ń ṣe. Àwọn tó ń mólè, ẹ jẹ́ kó máa mólè lọ. Ṣé gbọ́ mi sà? So tẹ́nìyàn kan bá jáde síta tó bá ní ògo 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 OPC ní Sunday Ìgbòho lò, wọ́n ti ya wèrè. Ẹ má dá wọn lóhùn. Àwa ọmọ yín tó wọ́n mú, ìtàn wọn ń bẹ lọ́wọ́ wa bìbà. Ṣé gbọ́ mi sà? Jẹ́ ń gbọ́ mi o, pé ògo wọn ní Sunday Ìgbòho lò láti bo síbo. Ìkànnì àwọn ọmọ OPC ní Sunday Ìgbòho ń gbà. Mélòó nínú àwọn ọmọ OPC yín ní Sunday Ìgbòho lọ́kànlẹ̀kùn lé wọn? Ẹ ti rámáyé, ẹ ti ṣòfò, ẹ ti rámáyé, ẹ ti ṣòfò. Majority àwọn tá à ń sọ wọn làwọn ò búra fún Gani. Wọ́n wọnú OPC fún ìjàngbara ilẹ̀ Yorùbá, not entertainment, not abọ́ rẹ̀ ká lọ máa bọ olókun, ká lọ máa bọ ọlọ́ṣà, kó ní party máa ṣe party kan ní ó yá mẹ́ka kó rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, kó níyàwó kí tọkọtìyàwó máa jà, kó jẹ́ pé OPC nìkan ní ó máa parí ìjà tọkọtìyàwó. Pé àwọn wá wò pé kì í ṣe nǹkan tó torí ẹ̀ tán lọ búra rèé. Pé nígbà tí Sunday Igboho dẹ̀ dìde, àwọn wá pera wọn jọ pé ẹ wá o, ṣé na dream dey dream? Pé wọ́n ní eléyìí kò lálàá o, torí n táwọn ti fi join OPC rèé lọmọkùnrin yìí ṣe káàkiri. Kí náà wá ń wò pé èrè ìdí táwọn fi fọwọ́, fi gbogbo ọkàn, fi gbogbo ara nígbà tí sínú tí Sunday Igboho ṣe nígbà táwọn ò sọmọ àlè, wọ́n láwọn dẹ̀ kúrò nínú ẹgbẹ́ ọmọ àlè.
Ẹni tí í ṣe Yorùbá tó lọ bàbá wọn lọ́wọ́ gbà tó gba OPC lọ́wọ́ wọn. Àwọn dẹ̀ rí pé àwọn ò búra fún Gani, ilẹ̀ Yorùbá làwọn búra fún. Iṣẹ́ ilẹ̀ Yorùbá ló dẹ̀ dé làwọn fi dìde, làwọn fi dìde pé yes, ó yá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá wa pé bàbá wa Prince Ọ̀ṣíbọ̀tẹ̀, olórí OPC, bàbá Fẹ́tí Fáṣẹ̀hún. Ẹ àwọn gangan lójúlówó authentic original OPC. Certificate tí Gani ń lò, fake ni. Tí wọ́n fi register OPC, fake ni. Original ń bẹ lọ́wọ́ bàbá Ọ̀ṣíbọ̀tẹ̀. Ẹ jẹ́ kí bàbá yẹn ó dìde. We the Yorùbá, we are ready to take our heritage back for Nupe boys. Ó ti dójú ẹ̀. Ṣé gbọ́ mi? Ó ti dójú ẹ̀. Mò ń kí gbogbo yín. Ẹ má da Prince Adéwálé Adélájà, ẹ má da lóhùn, ọmọ àlè ní kí dẹ̀ tún ṣẹjọ́ ẹ. Gani ti kó wọn níyè lọ, Gani ti ra wọn yè. Jẹ́ gbọ́ mi? Tó bá jẹ́ pé network yẹn dáa ni, tẹ́ bá gbọ́n tóbìnrin yẹn sọ tó lóun wà ní òun wà ní nílùú òyìnbó, Gani ló fún wọn ní òpù láti máa wálé. Tẹ́ ẹ bá rí tèmi àti ẹ̀ bá jọ dúró, mo fáì jù lọ. Gani ti ra wọn níyè. Ọpọlọ orí wọn, Gani ti dorí ẹ̀ kodò. Ṣé gbọ́ mi? Network orí wọn ti fail. Ó ti yọ SIM card orí wọn, ó ti yọ dání. Ó wá ń ro ayé wọn bí gbàtẹ́nìyàn bá ro àmàlà tó ro ẹ̀bà ni. So ẹ má dá wọn lówó anybody wọn tó bá jáde síta. Ìkọ̀ọ̀kan làwọn ọmọ àlè yọ ọmọ fojú yọ wọn bọ̀tá á máa wí títí Olódùmarè máa fi sí kọ́kọ́rọ́ orí wọn tí Gani tì mọ́lẹ̀. Tẹ́ gbọ́ mi? Ó ti tán fún wọn ní, ó ti tán fún wọn. Etí wọn ti di. Ní Sunday Igboho ń lò ògo OPC ní Sunday Igboho ń lò. Ṣèbí Sunday Igboho yọ ọmọ OPC ni. Ẹ mú ẹ má di káàdì tẹ́ ṣe fún Sunday Igboho, ẹ mú jáde síta. Yẹ̀yẹ́ yẹ̀yẹ́. Ẹjọ́ ogun wo ni Gani ti ẹ̀jà rí ná? But ó mọ ogun obìnrin, bí ò bá mọ ogun Fúlàní lílé, ó mọ ogun obìnrin lílé kiri. Ọmọ Núpé, ọmọ ọkọ ń sọ̀rọ̀, ìwọ náà ń sọ̀rọ̀. Kẹ́nikẹ́ni má fi ra ìwé Aláàfin, kẹ́nikẹ́ni má fi ra ìwé ààrẹ. Òfò lẹ máa ṣe tìrantìran. Ìkan jáde síta, ó ní àwọn ìyá òun mẹ́tẹ̀ẹ̀ta yìí ló máa fi ṣépè fún ara òun. Mo wá wò pé ìwọ gan tó ló fẹ́ ṣépè fún èèyàn, èpè tí ń jà ẹ́ already. Ìwọ tó ló fẹ́ gbé èèyàn ṣépè, èpè tí ń jà ẹ́ already. Flag gan tó rìn mọ́ ibi táwọn ìyá ẹ̀ wà, gbogbo flag ọ̀hún ti ya tán. Èpè tí ń jà already. Ṣé àwọn ìyá yẹn gan òòrò wọn rojú, wọn rí n tó ń lọ kọ́ mọ̀ pé ìyà tó ń jẹ wọ́n ní ò jẹ́ kó rówó raṣọ funfun, raṣọ red àtàṣọ green tó fi síbẹ̀ tó fi ṣe flag àwọn ìyá ẹ̀. Èpè tí ń jà ẹ́ already. Ó jẹ́ lọ dọ̀bálẹ̀ lọ́dọ̀ Sunday Igboho kó bẹ́ẹ̀ wá wá mú 1 million bóyá o lè fi tú ibi tó ṣọ́àyìn ẹ̀ gan tó dúró sí gan. Ènìyàn ò lè gbóúnjẹ bẹ́ẹ̀ kó ló ń fẹ́ jẹun, kó lè mọ̀ pé èpè tí ń jà yín. Ẹ̀yin èèyàn mi, ṣé tí mo bá tún dé ọ́fíìsì wọn kí tún ṣó bẹ̀? Àwọn tó sọ wípé bàbá Èkìtì tá bá mú ẹ, ara ló máa pa yín sẹ̀. Ilẹ̀ Yorùbá máa máa mú yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ilẹ̀ Yorùbá máa mú yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin ẹni ègún, ẹni èpè rádaràda. Kí láṣọ Gani nílé Aláró nílẹ̀ Yorùbá? Kí láṣọ títí ẹ̀? Ó ti jẹ èyí tó fẹ́ jẹ nílẹ̀ Yorùbá, ó ti jẹ tán. There is no room for Gani again. Mo tẹ̀ jẹ́rìí ọba ìlú mi, mo jẹ́rìí ọwọ́ ajérò náà, mo jẹ́rìí Olúkòyí, mo jẹ́rìí Olúkẹ̀rẹ́, mo jẹ́rìí bàbá mi Èwí Adó. A fẹ́ ṣe ìdìrókò ní oṣù tó ń bọ̀. Ìgbòho must be there. Tí Gani bá yọjú, oh God, táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bá kọ́mọ ẹ tẹ́lẹ̀ tí ń bọ̀, gbé ambulance dání, à ń lù bí ẹni wọn kò ń gan òun máa ó mọ tèkìtì sọ́tọ̀. À ń lù bí ẹni lu bàrà ni.
Kà á dáa fún ọ. Ó dẹ̀ ń gbá Yorùbá, ó ń gbá Yorùbá, ó ń gbá Yorùbá. Ọmọ oníkan dé pé má bàlú bàbá mi jẹ́. Wọ́n ń jagun bẹ́ẹ̀ yẹ, wọ́n ṣé wọ́n ṣe ń jagun nìyẹn. Ẹ wá lọ mú Fúlàní, ẹ ṣe fídíò. Ṣèbá àwọn ọmọ títẹ̀ ṣe fídíò ní ìjẹta náà. Sunday Igboho di àwòkọ́ṣe fún wọn. Ògo títan náà, ògo, ògo tó kira ju ògo Ìgbòho náà pè bẹ́ẹ̀. Ṣé o mọ májà sọ́lá ikú bàbá ẹrú ikú eléyìí tó lọ́mọ ogun tó ní sàábé? Àwọn sàábé rèé. Apàdé ọlọ́pàá lọ́nà, wọ́n rí ìrù ẹkùn, wọ́n ní àwọn ọmọ Ìgbòho lélẹ́yìí, wọ́n dẹ̀ ń bẹ́rí fún wa. Mo wá ní officer nínú, I so much love that man. Ó dẹ̀ ń bẹ́rí pé I beg, I am praying that government will give him chance. That man capable to flush them out of Yoruba land. Only I'm not a Yoruba man. Before before we think that Yoruba land is a peaceful land. We that working here, we are enjoying. Pé òun ò gbàdúrà kan transfer kò nílẹ̀ Yorùbá. Pé the more down people ti dé, no nowhere safe. But when this man come, wèrè wá jáde síta pé ògo wọn ló ń lò. Lórí burúkú olè ẹlẹ́nu bẹ́ẹ̀ nu yọjá yọjá. Olórí burúkú olè, olè aláìnítìjú, olè ọmọ ìrankíran, olè tí ń gbẹgbẹ́ ẹgbẹ́ lọ́wọ́ ẹlẹ́gbẹ́. Ó mọ kẹtẹ pẹ̀lú armed robber ni. Tó bá ti gba ohun tí ò ṣe ti tiẹ̀, you are armed robbers. OPC did not belong to you. When they are funding OPC, you are not there. Ìwọ́n jáde síta, èmi ní commander OPC Ìbà Gani Adams ló Oòduà. Ọmọ àlè náà tún pe Oòduà mọ́ra ẹ̀. The 15 Ààrẹ Ọ̀nà Kakanfò, wèrè òfò lẹ́ máa ṣe. Àwa ò ní sọ pé kẹ́ jáwọ́ lẹ́yìn Sunday Igboho. Ẹ máa jáde síta, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa ka àbùkù, bẹ́ẹ̀ làṣírí yín ọmọ tú. You know people know you. Wọ́n mọ̀ yín ju ara yín lọ. Ṣebí wọ́n ní ọ̀gá yín lè sáré ju rélùwé ni. Oh, lẹ́yìn tí this time around á sáré bíi jet ni. Ṣé gbọ́ mi? Ojú ọmọ Yorùbá ti là, kò síbi tẹ́ lè sá pamọ́ sí. Ẹ̀yin ránran, ẹ̀yin rédèrèdè, ẹ̀yin játijàti, ẹ̀yin ọmọ àbí ìpabẹ́, ẹ̀yin ọmọ ìjọba ẹ̀rí tí ń wá bẹ̀ẹ́ sáyà tí Gani gbògo yín tó ń lo ògo yín mọ́gbà tẹ̀tẹ̀ yín jẹ́ yéé gọ́fẹ́ o. Àwa gbé ọ̀pá wèrè ẹ̀yà wa gbé sórí àga wa jókòó, ẹgbẹ́ bàbá ẹ̀ á máa dọ̀bálẹ̀ fún ma ní ẹ wo, ẹ wo bí bá máa ṣe sọ ayé àwọn ọmọ Yorùbá dà. Àkàìmọye ọba ní Kwara tó ti kórìí wọn sábẹ́. Òfò ló máa ṣe, òfò. Let me tell you again, ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì mọ̀, oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè oníbodè Aláàfin Ọ̀yọ́ ni. Ẹ lọ béèrè ìtàn. Kì í ṣe oyè tó kó gbogbo Yorùbá papọ̀. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè aṣọ́bodè tí ó Aláàfin bàbá wa, ikú bàbá yèyé, bá jagun lọ, tó máa ní kó múlé dúdú, kó múlé dání. Tí ẹ̀ ń gbọ́ mi? Kó múlé dúró, torí wọ́n ní ní ọdún kan Aláàfin Ọ̀yọ́ jagun lọ, ó kó gbogbo ọmọ ogun lọ jagun, kó tó dé, ọ̀tá ti gbẹ̀yìn wọlé. Ìyẹn ló kó Aláàfin ìgbàanì lọ́gbọ́n, ló fi wá yan èèyàn kan gẹ́gẹ́ bí olórí ẹ̀ṣọ́ kó máa ṣọ́lé, security that we hope get for Aláàfin. Lélẹ́yìí wá ń kàrámà kiri tó wá kó ẹ̀yìn ọba kan sábẹ́. Kì í ṣe olórí ogun lẹ̀ Yorùbá. If you hear that about olórí ogun, Báṣọ̀run, Balógun, ba ibà tó ba lórí ogun, ṣé mọ̀ kó tún yí orúkọ yẹn lò? Ààrẹ Ọ̀nà Kakanfò was not a ibà, but torí pé Yorùbá ti gbàgbàkúgbà, òun náà tún wá ń lo ibà. Wọ́n máa pe Ibà Gani Adam. Òfò ló máa ṣe, òfò. Ẹ lọ bèrè ìtàn. Tẹ bá rí àwọn ọmọ Ọ̀yọ́ tó gbóná nínú ìtàn tí wọ́n nítorí ìtàn kodò, they will tell you that Ààrẹ Ọ̀nà Kakanfò was a chief security officer to Aláàfin Ọ̀yọ́.
Kì í ṣe oyè tó kó gbogbo ilẹ̀ Yorùbá mọ́ papọ̀. Agbára ẹ̀ ò dé Èkìtì, agbára ẹ̀ ò dé Ọ̀ṣun, bẹ́ẹ̀ náà ni kò dé Ògùn. Ṣe gbọ́ mi? Kì í dẹ̀ ṣe gbogbo ilẹ̀ Ọ̀yọ́ ló dé. Òun ló fẹ́ sá sí abẹ́ OPC pé OPC yẹ gbogbo wa la jọ ní, ṣùgbọ́n OPC ti tiẹ̀, OPC tí Gani Adams operate, OPC tí ò ní ìwé ẹ̀rí ni, torí ẹgbẹ́ kan ò lè máa jẹ́ orúkọ, ẹgbẹ́ márùn kan ò lè máa jẹ́ orúkọ kan. Certificate tó fi register OPC wà lọ́wọ́ bàbá wa Ọ̀ṣíbọ̀tẹ̀. Èrè ìdí tí a fi gbọ́dọ̀ pé bàbá Ọ̀ṣíbọ̀tẹ̀ nìyẹn, pé a fẹ́ gba ìní wa padà lọ́wọ́ ọmọ ẹrú, ọmọ Núpé, pé èyí tó ṣe nílẹ̀ Yorùbá ó tó gẹ́. Alùbàtà ìdarin a kó ìsinmi ìní o, ọ̀pọ̀ ìsinmi la máa ṣe. Ẹ mọ̀ pé kò ní sómi, kì í rẹ̀ mí. Ó tún lè dago 12 kí n tún dé, tí n bá ti tún rí n tó tún bí mi nínú. The more you come for Sunday Igboho, the more legungun mi ń lé sí. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin bí mi ò lówó data máa ya. Àwa ò ní jalè bí Gani yín ṣe jalè. Ẹ 6 billion and 25 billion tí kì ẹ papọ̀ tí Jonathan ní kó fi ṣe empowerment fáwọn ọmọ ẹ̀, ṣe bóun ló fọ́ wọn ká rẹ́rẹ́rẹ́rẹ́. Ojú olè rè, olè Gani Adams, olè, ojú olè rè, olè. Kò ní dáa fún gbogbo yín. More of you, ẹ̀kọ́ ẹ jáde àti rí yín pé ẹ̀ nírònú. Àwa máa ọpọlọ yín tí Gani ti dorí ẹ̀ kodò yẹ àbá yín straight yẹ. See you. Please support Ìrù Ẹkùn. Tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ọ̀dọ́ ni ẹ́, wá state ẹ̀ kàn kí wọ́n náà lọ́jọ́ Ìrù Ẹkùn, kájọ lé àwọn aṣebi kúrò ní ilẹ̀ Yorùbá. Remain blessed.